Sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, títí di àsìkò yìí ní àwọn ènìyàn ṣì ń fi ẹ̀hónú wọn hàn sí ìrawọ́ ẹ̀bẹ̀ ìjọba àpapọ̀ lórí ìnira tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mínísítà tí ń rí sí ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà, ẹni Àtíkù Bágúdú, ni ó rawọ́ ẹ̀bẹ̀ náà sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì wí pé ìgbésẹ̀ náà jẹ́ ohun tí ó pọn dandan láti ṣe láti mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí lórí fọ́nrán fídíò gbọ́nmi-sí-omi-ò-tó tí ó wáyé láàrin awakọ̀ kan àti ọlọ́pàá nínú mọ́tò tí ó gba orí ìtàkùn ayélujára ni àwọn ọlọ́pàá ti wí pé wọ́n ti dá ọlọ́pàá náà mọ̀, tí wọ́n sì ní láti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu awakọ̀ náà kí wọ́n lè fi ìdí òtítọ́ múlẹ̀, nítorí ọlọ́pàá náà wí pé ṣe ni awakọ̀ náà fẹ́ gbé òun lọ léyìí tí òun kò sì faramọ́ ni ó fà á tí wọ́n fi wọ̀yá ìjà lójú pópónà. Agbẹnusọ fún àjọ ẹni Benjamin Hundeyin ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára, tí ó sì tako ìwà tí àwọn méjèèjì hù wípé ìwà náà kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Please now! Jesus, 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 thank God. Yeah. We're going to crash, we're going to crash, we're going to crash. Ah, God, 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 oh God.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, igbákejì ààrẹ ìgbà kan rí ẹni Àtíkù Abubakar ti wí pé òun yóò tẹ̀síwájú láti máa díje fún ipò ààrẹ níwọ̀nba ìgbà tí òun bá ṣì wà láyé tí òun sì ní okun. Ó fi ọ̀rọ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ìgbà kan rí ẹni Abraham Lincoln ṣe àpèjúwe, tí ó sì wí pé ó gbìyànjú ní ọ̀pọ̀ ìgbà kí ó tó di ààrẹ orílẹ̀-èdè náà. Ó tẹ̀síwájú wípé ìtàn rẹ̀ ni ó ń ru òun sókè láti tẹ̀síwájú láti máa díje. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú Alibaba ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ké gbàjarè lórí bí àwọn tí ó ń ta ẹja panla gbígbẹ ṣe ń fi oògùn kòkòrò sí i léyìí tí ó lè ṣe ikú pani. Lórí ọ̀rọ̀ náà ni ó ti wí pé eléyìí lè ṣe ikú pani tàbí kí ó sọ ni di èrò ilé ìwòsàn, tí wọ́n sì ń pe ìjọba láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ ìrírí wọn pẹ̀lú àwọn tí ó ń ta oúnjẹ tútù. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ilé ìgbìmọ̀ aṣòfin ti ṣe àgbéyẹ̀wò ẹlẹ́ẹ̀kejì lórí òfin láti padà sí orin orílẹ̀-èdè ti tẹ́lẹ̀. Ẹni tí ó ṣe agbátẹrù òfin náà, ẹni Julius Ihonvbere, ni ó sọ àwọn ìfojúsùn rẹ̀ lórí ọ̀rọ̀ náà ní àná òde òní. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká oníṣòwò àti olùdarí iléeṣẹ́ Five Star ẹni Emeka Okonkwo tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ E-Money ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kéde wípé ọwọ́ ṣìkún agbófinró ti tẹ ọ̀kan lára àwọn abanilórúkọjẹ́ tí ó wípé òun lọ́wọ́ nínú ikú ìlúmọ̀ọ́ká òṣèré Junior Pope tí ó ṣe aláìsí nínú ìjàmbá ọkọ̀ ojú omi láìpẹ́ yìí. Ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá ní E-Money tako àhesọ ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó lọ́wọ́ nínú ikú ìlúmọ̀ọ́ká òṣèré náà nítorí ó ń ṣe wọléwọ̀de pẹ̀lú ìyàwó Junior Pope, tí ó sì wípé ọmọkùnrin náà yóò fojú ba ilé ẹjọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Tèmiládé Ọpẹ́níyì tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Tems ni ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn ènìyàn níyànjú wípé ohunkóhun tí o bá dáwọ́lé yóò yọrí sí rere bí o bá fi gbogbo ọkàn rẹ tọ́ Olúwa, nígbà tí ó fi àwòrán ara rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ilé-iṣẹ́ kan ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn kí ó tó di ìlúmọ̀ọ́ká sí orí ìtàkùn ayélujára. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.